Ó kú oríire ọjọ́ ìbí òní. Pẹ̀lúmi ọmọ Oyèwọlé, apọ́nbẹ́pọ̀rẹ́ abẹ́yín ṣe déédéé ẹnu. Ọmọ tó dára bí egbin, eyín fúnjowó, eyín mẹ́nugún, adẹ́rìn-pòṣónú, afẹ́rìn parí ìjà. Èjì ẹnu rẹ ló ń dá mi lọ́rùn ní tèmi, oníwà tútù bí àdàbà. Ọdọọdún làárọ̀ rógbó, mo rán ọdún làárọ̀ àwùsá, ọdọọdún làkúkú rọ́mọbì lórí àtẹ. Ò bá jẹ́ ndélé bàbá tó bí ọlọ́mọ kí n tó mọ́ ọ lọ. Mo dáyẹ́kẹ́ àkọ́ráyè ní ọ́, ọmọ ogun tẹ̀lúdó, ọmọ akin lójú ogun, ọmọ ògún sowápọ̀ ní Mọdákẹ́kẹ́ lé, ọmọ àtòfìjà bòde. Bíjà ò bá sí mọ́, ń lọ tẹ̀lú ìdákẹ́jẹ́ kó tó wàá ló wà bẹ́ni tó máa tọ́ mi. Ẹni mi kùkù tí ara rẹ̀ ló ń mì. Ọmọ mátàn mi ń kò tanra mi, ọmọ ẹni tanra rẹ̀ ló dárìnà kò. Ọmọ bó bá a jẹ́ kí n bọ́ bá a jẹ́, ọmọ bó bá tún ṣe kí n kúkú bọ́ ọ tún ṣe. Ọmọ eégún, ọmọ orò, ọmọ òòṣà pàtàkì mẹ́sàn-án tí ń bẹ lọ́yọ̀ọ́ lé, ọmọ àtòfìjà bòde. Ó kú ọjọ́ bí òní. Táwa lẹni tí ń kéwì sí ọ létí látàárọ̀? Olúwakẹ́mi lèmi ń jẹ́, ọmọ apèdè mákúta atẹ́rẹ́mọ̀sẹ́ oníwà obìnrin. Fẹ́mi Àpàlà ló ní mọ́ kí ọ wípé.